Ẹ jẹ́ ká ẹ̀gbọ́n ẹnu mi ọ̀rọ̀ lọ́mọ elétí jẹ. Parọ́parọ́ ayé kan wọn ẹni láárí. Ṣèkéṣèké ayé kan wọn ẹlẹ́yìn ire. Bálá ọba ni ó dára fún wọn. Alálẹ̀ ẹ bá wọn fọwọ́sowọ́pọ̀. Torí gbogbo ẹni tó yẹ kó ràn wọ́n lọ́wọ́, gbogbo wọn ni wọ́n ti parọ́ fún. Parọ́ kí níyẹn tẹ́ni mú wá. Òfófó gbẹ̀gbà àìbí ọpẹ́ ló mọ. Bẹ́ni tá a bá parọ́ fún ọ̀báwọn ẹni tí ń parọ́ fún ni ń kọ́. Oníkù lọ́mọ̀ọ́kà bí rọ́bà sì lọ lógún ọjọ́ kan ṣoṣo ló títọ́ bá. Ọwádìí onípẹ̀kí irọ́ wọn ó tọ́ ní gbangba wálíà. Ó kubi tó nírọ́ gbà, ó kubi tó nírọ́ yìí mọ́. Àkàrà ti tú sẹ́pọ̀ ọ̀rẹ́ wa. Mo ní kò sábùjá lọ́rùn ọ̀pọ̀ ilé tó òfògùn ọdún kọ́ ti wó. Sọ rántí pé parọ́ ní ẹ̀tẹ́ ní mú wá. Ẹ̀tẹ́ rẹ ti dé wàyí, dandan ni kọ́ ọmú mọ́ra. Ẹlẹ́rú ìyá rẹ̀ ní ọ̀rẹ́ rò ọ̀ràn rẹ̀ níbi tó ti nípọn. Bẹ̀rẹ̀gbẹ́ bẹ̀rẹ̀gbẹ́ oníyà ní òjò èyí tọ́pọ̀ nínú ìyà. Ẹni tó fi rọ́bà yé ẹ̀jẹ̀ ti yí jẹ. Bọ́ọ̀bá ronúpìwàdà ọ̀ní bọ́. Àǹtí alákadá lọ́rẹ̀ ẹ jáwọ́. Mo ní bóyá ìbátẹ̀ ti rọ́kọ fẹ́ gan. Mo ní bóyá ìbátẹ̀ ti rẹ́ni tira ẹ mọ́ lọ́rùn. Ṣùgbọ́n rọ́ pípa òjé èké ṣíṣe ọ̀gbà. Àkàdá ṣíṣe òjé ò lè rẹ́ni gbé e sílé. Kọ̀dá onírọ̀ ayé lọ́rẹ̀ ètúbá. Bóyá ìbátẹ̀ ti rẹ́ni gbé sílé gan. Ṣùgbọ́n kété tákàrà abá ti tú sépo wọn ò ní dúró mọ́. Tóbìnrin bá dúró lọ́lẹ̀dẹ̀ onírọ́ ogun onísinmi. Bọ́kùnrin bá fónírọ́, ilé ò lè tùbà kó tùsí, àláfíà ò lè ìjọba rárá. Eléke ayẹyẹ ṣèké wọn kọ́ balẹ̀ lẹ́yìn ire. Ẹ sì rántí ẹni tó fi Jésù oníjọ́ ọjọ́ sí pé kò lẹ́yìn ire. Gbogbo àfitọ́ dúdú sínú tutọ́ funfun jáde. Ẹ sì rántí gbogbo ọ̀tá Nábì Muhammadu, níbo ni wọ́n parí ayé wọn sí? Ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́, ọ̀rẹ́ tí ń ṣe bí ọ̀tá. Gbogbo ẹni tí ọ̀fẹ́ ni dọ́kàn tí ń ṣe bẹ́ẹ̀ ni ọ̀fẹ́ ni dénú. Ẹni tá a mú gẹ́gẹ́ bí ìyá ẹni tí ń bà tẹni ń jẹ́. Ẹni tá a mú gẹ́gẹ́ bí bàbá ẹni tí ń takùn dínà ẹni. Bàbá yé ọba rí ọ, tọ̀run ọwọ́ ọláwọ̀ pàbọ̀ bá lọ́ọ̀rẹ́ ẹjáwọ́ pátá. Òun ṣe mí, òun gbà mí, òun fẹnu ń tú mi ṣe, òun fẹnu ń bà mí jẹ́. Èdùmàrè sẹ́ni lọ́wọ́ ẹni tí ọ̀fẹ́ ni dọ́kàn tí ń ṣe bí ẹni tọ́fẹ́ ni dénú. Ẹnu òrófó ní kòrófó, ẹnu tèmi ọ̀ní pa mí. Ẹnu tèmi ó gbè mí ní tèmi ni wò ní fi rojọ́ kẹjọ́. Torí ẹnu àmọ́ pani, ẹnu àmọ́ gbani, ẹnu àmọ́ gbéni débi gíga. Ẹnu àmọ́ gbéni sálábàpàdé ẹni tí ó ṣe ní lóore. Lọ́lá Elédùmarè, ẹnu tiwa ò ní ṣe wá níbi rẹ̀ ní ó ṣe wá. Ìkòyí ẹ̀sọ́ o, ẹ bá mi kí Ìkòyí ẹ̀sọ́ o. Ìkòyí ẹ̀sọ́ ọmọ àdìlẹ̀ dògbọ́n ọmọ lérí ikú fogun gbọ̀ngbọ̀n mọ́kógun ọmọ àbàtì ẹ̀yọ́. Ogun burú Ìkòyí ò délé pé ogun burú Ìkòyí ò pera wọn lórúkọ. Olówó tí fowó ṣàánú, olówó tí fowó sí lọ́hùn ọba. Àfínjó oníkókó tí kókó kó lọ sókè òkun. Gbogbo èèyàn ti sàn ní òwò tó lọ́lámọ́lá. Àpadà sí ibú tí bólówó ti fi iná jú níbi tí wọ́n ti kínáwó. Mo ní kò ní jẹ́pin ìtẹ̀yìn rárá. Mo ní lọ́lá Elédùmarè ẹni bá wọn sunkún kíkan. Dúró jayé títí láyọ̀ yá mi ọ̀wọ́n àbíamọ lọ́jọ́ ògúnlé. Òrìṣà tí ó ṣe bí ògùn òsín lágbẹ̀dẹ, ta ni ó ṣe bí ìdúró jayé mọ́ ní ọ wá wí. Ó ṣe púpọ̀ lọ́rọ̀ mi, mo ní bí n bá táyé wá wọn ò ní fi ọ̀sà wá tì. Apọ́nbẹ́pọ̀rẹ́ ẹ̀mí amọ́lẹ́wà ẹni tó mọ́ gángan tó mọ́ bí ọjọ́. Abiyamọ tí wọ́n fi yí tọrọ abiyamọ. Jífòyè ẹlẹ́yìn bàbá mi lágọ́ Microfinance Bank. Ló ní ẹ mọ́ fowó pamọ́. Ó ní ẹ mọ́ mọ́ fọwọ́ mẹ́wàá jẹun torí ọjọ́ ọ̀la, ó ní ẹ mọ́ kówó yín pamọ́. Gbogbo òṣìṣẹ́ àgọ́ pátápátá ni mo kí. Mo ní bí n bá ní mọ̀ kì í ní kọ̀ọ̀kan wọn ò kúkú ní dákẹ́. Ọ̀gá mi kìsè Ayádélọ́lá ń bẹ nílẹ̀ ibì kan kúkú ní pasán rárá. Mo ti ní ìrìnrìn ń ọ̀rẹ́ níbí ìrẹ́ onínú funfun. Ọkọ rẹ ò ní kú, ọmọ rẹ ò ní kú. Ilé yín ọ̀tọ̀rọ̀ bí omi àfòwúrọ̀ pọnni lọ́lá Elédùmarè, orí ẹ̀yìn òkùnkùn ní burú láéláé. Bàbá mi Ìjẹ̀bú, bàbá Rẹ́dámọ̀s oníbúrẹ́dì àjẹpọ́nnu la nílùú Ọ̀rẹ́. Èrò tí ń rọ̀rẹ́ Ẹ̀dámọ̀s bed náà nira fún mi wálé kí n rí mú kọ́mọ kí n rí rẹ mọ́ lẹ́kún. Mo ní ẹ bá mi.
Dúdú bíi kóró òsín. Abiyamọ, abiyamọ, abiyamọ lọ́jọ́ ogúnlé. Òrìṣà tí ó ṣe bí ògùn sí lágbẹ̀dẹ, ta ni ó ṣe bí yèyé mímọ́ ní ọ wá wí. Mo ní abiyamọ náà ni, abiyamọ náà ni, abiyamọ náà ni ìyá mi àmọ̀ pé abiyamọ lọ́jọ́ ogúnlé. Mo ní lọ́lá Elédùmarè, ẹni ẹlẹ́ni òkúkú nígbà tí ìrẹsì lọ́lá Elédùmarè, oúnjẹ ọmọ kúkú nìkan lẹ́nu yín. Mo ní bí n bá táyé wá, mo lọ́dẹ̀dẹ̀ rẹ nù ó kúkú yà, ọ̀dẹ̀dẹ̀ rẹ nù ó kúkú máa ń dé sí. Mo lẹ́ni tó bá ní òní sùn ní òní fojú borun. Ẹni tó lọ́ọ̀ ní jẹun ọmọ náà ní kọ́ mọ́ ọ lọ. Mo ní bẹ́lẹ́dùmarè ẹ bá gbarú wọn síra lọ́run kúkú ní bínú sí i. Mo ní ẹ bá mi kí abiyamọ náà ni. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọ̀run tí òjò ṣùkà kúkú jábọ́. Mo ní ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ìyá mi àmọ̀ pé abiyamọ lọ́jọ́ ogúnlé. Àṣà Yorùbá wuyì púpọ̀, ó sì re ní. Àṣà Yorùbá wuyì púpọ̀, ó sì re ní. Kárí ní ká yẹ́ni sí, kárí ní ká pọ́n ní ilé. Káwọ́ ọ̀sọ́ tó dáa, ká tún hùwà kire sí o. Àṣà Yorùbá wuyì púpọ̀, ó sì re ní.
Àṣà Yorùbá wuyì púpọ̀, ó sì re ní. Àṣà Yorùbá wuyì púpọ̀, ó sì re ní. Kárí ní ká yẹ́ni sí, kárí ní ká pọ́n nílé. Káwọṣọ tó dáa, ká tún hùwà ire sí o. Àṣà Yorùbá wuyì púpọ̀, ó sì re ní.
Àṣà Yorùbá wuyì púpọ̀, ó sì wuni jọjọ. Yorùbá láṣà tó rẹwà, báwùsà àti Ìgbò ó ti ní tiwọn. Ń bẹ́ẹ̀ mọ̀ póríṣiríṣi àṣà níbẹ̀ nílẹ̀ ẹ̀ bàbá wa. Àṣà ìgbéyàwó ń bẹ, àṣà ìsọmọlórúkọ ń bẹ, àṣà ìsìnkú ń bẹ, àṣà ìkíni ń bẹ, àṣà bí a ti ń wà láwùjọ táyé fi ń yẹni ń bẹ.